On Airtel Touching Lives tonight, we meet a family that have been hit by numerous challenges and are doing their best to overcome them.
Látìgbà tí ọkọ mi ti l'accident, kò lè ṣiṣẹ́ kankan mọ́, so mo wá ní láti lọ máa ṣe alábàárù nínú ọjà.
Ó ṣá lọ níjọ́ kan ṣá, mo rò pé ẹrù tí ó gbé, ẹrù yẹn ó tóbi jù lọ. Ibi tó ṣáà ti gbẹ́rù yẹn, ó ṣubú lulẹ̀.
The house they were living, he was given a quit notice because they could not pay the rent again.
Kí n jí làárọ̀ báyìí, kí bàbá jí, kí ìyá jí, kó má sí nǹkan kan débi pé àwọn ọmọ yẹn fẹ́ jẹun ládùúgbò, a máa máa sọ pé ẹjọ́ ẹni tó bá lọ́ndẹ̀ ní àyẹ́ fún wa ká fi jẹun, kò sí nǹkan kan. So ó bà mí nínú jẹ́ gan lọ́pọ̀lọpọ̀.
I wanna touch your life. I wanna be the change. I'm gonna shine my light. I'm gonna make a difference. Touch your life. Be the change. Shine my light and make a difference. You're the one to make the world a much better place. You're the one, you're the one. Touching, you're the one. Touching lives.
Olanrewaju Akomolafe was the victim of a hit and run accident, but that was only when the trouble for him and his family had only just begun. Let's take a look at his story.
Touching the world, touching lives.
Ní ìgbà tí mo kọ́ṣẹ́ barber nìbàdàn bí yìí, so àwọn òbí mi, wọn ní owó tí wọ́n lè fi ra irinṣẹ́ fún mi àbí freedom. Mo sọ fún wọn pé mo fẹ́ lọ sékòó láti wá iṣẹ́ lọ. So ìgbà tí mo wáṣẹ́ lọ sékòó, mo lọ ṣe stylist barber. Ọlọ́run fún mi lówó díẹ̀, mo ṣáà ṣí ṣọ́ọ̀bù barber yẹn, mo kan kiosk. Ìgbà tó di Nàìjíríà 99 tí wọ́n fẹ́ gbá World Cup Nàìjíríà 99 l'Ékòó ńgbà yẹn, so wọ́n wó kiosk mi yẹn, wọ́n demolish ẹ̀. So Ọlọ́run tún ṣòwò, mo tún kan ẹlẹ́ẹ̀kejì. Ìgbà tí Akínolú, ọba Èkó, tó tún jẹ lẹ́yìn ikú Oyèkán, wọ́n tún ní wọn ò fẹ́ àwọn kiosk ní etí gutter mọ́, wọ́n tún wó kiosk mi ní time yẹn náà. So ẹ̀yìn ìgbà yẹn tí ò sí nǹkan kan mọ́ ni mo bẹ̀rẹ̀ sí ní gun ọ̀kadà. Ibi ọ̀kadà yẹn, ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí problem kan, ikọ́ TB. Èmi ò dẹ̀ mọ̀. Ẹnìkan ni ó ní accident, so ẹ̀jẹ̀ ti ń bò ó. Mo ṣáà help ẹ̀, wọ́n gbé sí ẹ̀yìn ọ̀kadà mi, à ń gbé lọ sí General Hospital. Àti ibẹ̀ yẹn mi mọ̀ pé ikọ́ ló ní, pé ó dẹ̀ ti contact ara ti tèmi náà. So ẹ̀yìn yẹn mo lá accident l'Ékòó ní express lọ́nà VI. So ibẹ̀ ni mo ti lá accident yẹn tó jẹ́ pé mo ti ṣubú báyìí pẹ̀lú ẹni tí mo gbé. Gbogbo irun orí ẹni yẹn ó bó báyìí ni. Ọlọ́run dẹ̀ yọ mí, mọ́tò very close to me báyìí, ṣùgbọ́n Ọlọ́run bá mi dá dúró, kò jẹ́ kí mọ́tò kó pa mí ní ìjọ́ yẹn. So ẹ̀yìn ìgbà yẹn mo ṣáà wò ó pé kò séèyàn kankan tí mo lè gbé problem mi lọ bá, torí àwọn òbí mi kò sówó, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Mo ṣáà dúró l'Ékòó pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, wọ́n gbé mi lọ sí ọ̀dọ̀ àwọn tó máa ń ṣe egungun.
When I met my brother, when I went to check on him in Lagos, I felt so bad when I saw him because there was nothing for me. There was no how for me to help him, to take him to the hospital. I only check on him. I gave him a little money to eat and buy some drugs. That was all I could do that time for him.
So accident yẹn òun ló ba èjìká mi jẹ́, apá méjèèjì àti ibi egungun ọrùn báyìí ni accident yẹn ni ó bàjẹ́. Mi ì dẹ̀ lówó láti lọ sí hospital lẹ́yìn pé mo lọ sí ọ̀dọ̀ àwọn Haúsá tán máa ń to ọwọ́ yẹn, wọ́n tó, ṣùgbọ́n kò balance. Àtìgbà yẹn mi lè ṣiṣẹ́ kan tó dàbí pé ó ní agbára mọ́.
Látìgbà tí ọkọ mi ti l'accident, kò lè ṣiṣẹ́ kankan mọ́, so mo wá ní láti lọ máa ṣe alábàárù nínú ọjà pé kí n máa bá wọn gbé ẹrù torí àti jẹ àti mu, torí òun ò lè ṣiṣẹ́ kankan mọ́. So látìgbà tí mo ti ń ṣe alábàárù yẹn, ọjọ́ kan mo bá wọn gbé ọjà nínú ọjà, ẹrù yẹn wá wúwo fún mi gan, mo ṣáà ṣubú. Bí mo ṣe ṣubú, irin tó wà nínú ọjà yẹn náà, irin yẹn ré bá mi ní ẹsẹ̀. So àtìgbà yẹn mi ò lè fi ẹsẹ̀ yìí ṣiṣẹ́ kankan mọ́.
Ó ṣá lọ níjọ́ kan ṣá, Mo rò pé ẹrù tí ó gbé, ẹrù yẹn ó tóbi jù lọ. Ibi tó ṣáà ti gbẹ́rù yẹn, ó ṣubú, ó ṣubú lulẹ̀. So nǹkan ṣáà bá ní ẹsẹ̀ báyìí, àti bẹ́ẹ̀ ní ẹsẹ̀ yẹn ni kò ṣe é rìn dáadáa mọ́, tó fi di pé ó ń gáàsì ẹsẹ̀ kan báyìí, ẹsẹ̀ kan ò fẹ́ tó lẹ̀ mọ́. Nígbà tí ò sí owó lọ́wọ́ wa tá a lè fi lọ sí hospital láti pé ká lọ ṣe àyẹ̀wò ẹsẹ̀ yẹn, nǹkan tí ó ṣẹlẹ̀ sí ẹsẹ̀ yẹn. So gbogbo irú nǹkan báyẹn, bí gbogbo ẹ̀ ṣá ṣe ń bó ṣá ṣe ń wọlé síra wa nìyẹn. Àǹtí mi yẹn náà ni mo ṣáà ń rí pẹ̀lú gbogbo nǹkan. Ní àìpẹ́ yìí gan náà ń sìn yìí náà ni ẹnìkan yìí gbé machine fún mi nígbà tí kò sí nǹkan kan, tíyàwó mi ò dẹ̀ lé, ẹsẹ̀ ti kán, kò lè ṣiṣẹ́ agbára mọ́.
Because there was no money to take her to the hospital to do the X-ray and to take her of the leg. When she's having pain, I will buy some pain reliever for him to relieve the pain. From then to this moment, the lady could not walk very well.
Ní on the 31st January ni àwọn olè fi ìbọn gba machine ẹni yẹn ní ọwọ́ mi níbi tí mo ti ń ṣiṣẹ́. So ó jẹ́ gbogbo àwọn nǹkan tí mò ń face lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Inú ẹ̀ náà ni àwọn ọmọ yẹn náà, sickle cell ni wọ́n, SS. So mi ní owó kankan láti pé kí n lè fi máa tọ́jú àwọn ọmọ mi. Ìyá wọn náà ò dẹ̀ lè ṣiṣẹ́ kankan débi pa lè máa fi tọ́jú wọn. Gbogbo ìgbà náà dẹ̀ máa ń sick, tó jẹ́ pé ìgbà míì wọ́n máa ń ẹ̀jẹ̀ máa ń tètè short of blood àbí nǹkan kan ṣá. Tán bá ti sick báyìí, wọ́n máa ń sábà gba ẹ̀jẹ̀. So kò sówó kankan tá a lè máa fi tọ́jú wọn. Àtijẹ àti mu gan ó di wàhálà. Àwọn ọmọ yẹn wà nílé ńsìn yìí, a hàn lè lọ sí school nítorí pé wọ́n ní kán mú owó exam wá, a dẹ̀ rí owó kankan tí a lè san fún wọn.
The house they were living, he was given a quit notice to leave the house because they could not pay the rent again. So I now get a little apartment for them, a mud house, a low-cost mud house in our area for them to come in.
So n tó tún dùn mí jù ni ọ̀rọ̀ àwọn ọmọ mi. Tí mo bá wà nínú yàrá báyìí pẹ̀lú àwọn ọmọ yẹn, pẹ̀lú daddy wọn, èmi máa sọ pé òun fẹ́ jẹ́ lọ́ọ̀yà, èmi á sọ pé òun fẹ́ jẹ́ dókítà, èmi á sọ pé òun fẹ́ jẹ́ sọ́jà. So tó bá dẹ̀ rí àwọn ẹgbẹ́ wọn tó ń lọ sí school, tó wọ́n ń ka ìwé tán lọ sí school, wọn kì í lè cope láàrin àwọn ẹgbẹ́ wọn. Táwọn ẹgbẹ́ wọn gan bá ń fọ English tí wọ́n bá ṣe máa wò nìyí, nígbà tó jẹ́ pé wọn ò ní education kankan, wọn ò dẹ̀ lọ sí school. So ó dẹ̀ ń bà mí nínú jẹ́ gan lọ́pọ̀lọpọ̀. Tí àwọn ọmọ mi bá ka ìwé tán débi tán fẹ́ dé, inú mi máa dùn gan.
Fẹ́ lọ school kí lè jẹ́ doctor.
These children, they didn't go to school for about 2 years. When the children sick, it is I and my husband that will take care of them. Even to eat, when they didn't have anything to eat, they will come to me and my husband for help. This problem is much on us. The problem is bad before, but now it is even getting worse. So that is why I want help from other means.
Ọgbẹ́ ọkàn ńlá ni ó jẹ́ fún mi tí n bá wà ní àárín ènìyàn, àbí tí n bá ń wò ó pé mi ì lè dá tọ́ ọmọ, àbí mi ì lè jẹ́ ọkọ lórí ìyàwó mi. Ó máa ń dùn mí gan, mi ò mọ bó ṣe máa ń rí. Inú mi ò kì í dùn ní gbogbo ìgbà. Ní gbogbo ìgbà ni inú mi ò kì í dùn. Tó jẹ́ pé ìgbà míì ọmọ mi wọ́n lè gbá bọ́ lọ sílé kejì kan lọ bá wọn pé kán jọ̀ọ́ kán fún àwọn ní oúnjẹ. Tó jẹ́ pé wọ́n ti wá mọ̀ wá ládùúgbò, wọ́n ti mọ̀ wá ládùúgbò. Ẹni tó bá ní oúnjẹ, á ṣẹ̀ṣẹ̀ pé àwọn ọmọ yẹn, èyí kékeré yẹn á pè pé Fèyí wá, wá gbà. Inú èyí tán bá gbé fún yẹn ni ẹ̀gbọ́n àti àbúrò náà ti máa jẹ.
To this family, if there was nobody to help them, I don't know what can happen. Like what is happening that we hear in the radio and see on the television. There are some people that say due to the frustration of life, they become armed robber. So anything can happen. It may lead to armed robbery, it may go into any fraud or whatever. I don't want this to happen to my brother. So this is what I think can happen to him. And he can even kill himself. He can commit suicide when the problem is much and he is not able to come out of the problem.
Látìgbà tí gbogbo nǹkan yẹn ti ṣẹlẹ̀ báyìí, kò mú inú mi dùn. Tí mo bá ti rántí báyìí, ó máa ń bà mí nínú jẹ́. Ó dẹ̀ máa ń jí ọgbẹ́ inú fún mi pípọ̀ gan. Ó máa ń bà mí lọ́kàn jẹ́.
Because kí n jí làárọ̀ báyìí, kí bàbá jí, kí ìyá jí, kó má sí nǹkan kan, débi pé àwọn ọmọ yẹn fẹ́ jẹun ládùúgbò, a máa máa sọ pé ẹ jọ̀ọ́, ẹni tó bá lọ́ndẹ̀ ní àyẹ́ fún wa ká fi jẹun, kò sí nǹkan kan. So ó bà mí nínú jẹ́ gan lọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ ìbànújẹ́ fún mi gidigidi because bùkátà àwọn ọmọ yẹn mi ò lè gbé, mi ì lè gbé. Mo ní ìdìrànlọ́wọ́ gan, àtèmi àtọkọ mi, a fẹ́ ìrànlọ́wọ́ gidi.
Touching the world, touching lives.
That was certainly a lot for just one family to deal with. Join the conversation on social media and interact with tonight's show. You'll find us on Facebook, Twitter, and Instagram. Coming up after the break, I meet the Akomolafe family and we see how Airtel will touch their lives.
Touching lives.
Welcome back to Airtel Touching Lives. Joining me in the studio are our guests, Olanrewaju and Adija Komolafe and Temitope Ayolade nominated. Welcome to the program.
Welcome, ma.
Welcome, ma.
Olanrewaju, how does it feel that you can't take care of your family?
Ẹ ṣé. Ẹ̀dùn ọkàn ńlá ni ó jẹ́ fún mi pẹ̀lú ìlera ara mi láì lè tọ́jú àtọmọ àtìyàwó tí Ọlọ́run tó jogún fún mi. Ó máa ń bà mí nínú jẹ́ ní gbogbo ìgbà. Kò sígbà tí mo jí láyé yìí tínú mi máa ń dùn tí n bá rí àwọn tí bóyá àwọn tí ọmọ ọmọ lọ sí school àbí àwọn tí wọ́n ń jẹun àsìkò lẹ́gbẹ̀ẹ́ mi. Inú mi ò kì í dùn nítorí pé mi ì ní agbára láti pé kí mi náà kí n lè tọ́jú àwọn tí Ọlọ́run fi tì mí. So inú mi ò kì í dùn rárá, ó máa ń jẹ́dùn ọkàn fún mi.
Adija, when you look at your children and you know they are sick, you can't take them to hospital or you cannot pay hospital bills, you can't take them to school. How does it make you feel?
Tó bá rẹ àwọn ọmọ mi tó yẹ ká rògùn fún wọn, kò kì í sí 10 kọ́bọ̀ ní ọwọ́ mi torí àìlera ara bàbá wọn, kò sí nǹkan lọ́wọ́ ẹ̀. Nígbà tí ò sí nǹkan lọ́wọ́ ẹ̀, lèmi náà bẹ̀rẹ̀ sí ní lọ sí Bódìjà tí mò ń lọ gbàrú láti fi máa tọ́jú àwọn ọmọ yẹn. But tọ́rọ́kọ́bọ̀ tí mo bá mú wọlé, oúnjẹ la máa fi ń jẹ. Tó bá dẹ̀ rẹ àwọn ọmọ mi, mi ì ní agbára láti rògùn fún wọn tàbí ṣe anything fún wọn. Ìyá ọkọ mi tí mo máa ń bá rìn pé kán jọ̀ọ́ kán help mi lórí àwọn ọmọ yìí, ní táwọn náà bá ní wọ́n máa ṣe. But ibi tí mo ti ń gbàrú káàkiri ni mo ti kó jàǹbá ẹsẹ̀ yìí tó fi jẹ́ pé mi ò lè ṣiṣẹ́ mọ́.
And what have you been doing since you had your injury?
Mi ì ṣe nǹkan kan báyìí.
So how are your children? How are you able to take care of your children?
Tọ́rọ́kọ́bọ̀ tán máa ń fún wa náà ni la fi ń jẹun. Oúnjẹ ò sì dẹ̀ kí ń ṣe, kò ń ṣe déédéé lára.
Temitope, I know that you've been helping them a lot, and I want to know, what is the burden like for you?
Well, it's like a burden on me. When I see these children not going to school, and when they are sick, they will always come to me. So the little I have, I give to them. So it's burden on me when I see the type of life they were living. They were living a very wretched life. So it pains me a lot. I need to assist them whenever they need it.
But is there, I mean, is there any moment where you are just tired, like it's too much for you? Do you ever feel that way sometimes?
Of course. Recently, there is something that happened to him few weeks ago, or like last month. He had a Maruwa that somebody bought for him that he should be paying back weekly. So that Maruwa got fault. I was planning that at the month ending, I will give him like 20,000, I will borrow him like 20,000 to repair the tricycle so that when he's working, he will be able to return the money back to me. But unfortunately, he went to a friend within the area that he should give him his motorcycle to do some, to deliver to him.
So that he will be able to get some money to feed these children. But alas, along the line, the two passengers that he carried on the road at the gunpoint in a corner, they wanted to shoot him and asked him to lie down. So they took away the bicycle. So it's very painful when I heard this, and I felt so sorry. And I said, "I'm tired of it," because you cannot be expecting me all the time. Problem, one problem on the other. The problem on ground is how to repair the Marwa. Now see another thing that just happened. And the person that gave the motorcycle to him said he was not the owner of the motorcycle, that somebody owns it. So we were taken to the police station, and the owner said he will collect another motorcycle from him. This is what bothered me, that made me fed up, that if I'm able to buy this motorcycle for you, this is the end of the road. Don't come to me any longer.
I know at the moment a lot of the responsibility of the family is on you, and you've been helping, and I know that you sound exhausted as well. But what's your fear for them if they don't get any help, and if you pull out of all the help that you've been offering?
That is why I cannot leave them just like that, because it's my blood brother. If this thing is much on him, he can go on robbery. If he has the opportunity of doing frauding, if anybody tells him to go and do something evil, he will do it. And we can see that on radio and television, what we see and hear, that some people commit suicide. He too can commit suicide. That's why I usually attend to him when he has problem, the little I can do.
Adija, how are your children health-wise? Because I know they have sickle cell anemia as well. How are they doing?
Nísìnyìí, ní àsìkò òtútù tàbí inú ọyẹ́, wọ́n máa ń gbé kinní yẹn dé nínú kí ara máa ro wọ́n, àbí kán sick lónìí, kán dìde lọ́la. Bó ṣe máa ń ṣe nìyẹn. Máa ń rẹ̀ wọ́n láti inú wá, àti pé ṣe mọ̀ pé àwọn ọmọ tí ó kì í strong yẹn ní every tí wọ́n sábà every day wọ́n máa pariwo ọwọ́ mi, ẹsẹ̀ mi.
Are you afraid that something will happen if you can't pay for hospital for them?
Tọ́ mo ń fi gbogbo ẹ̀ síwájú Ọlọ́run náà ni pé káàárẹ̀ tó máa jẹ̀mí wọn lọ kó mọ̀ sí wọn, torí ọwọ́ Ọlọ́run ni gbogbo wa wà. Mo fọ̀rọ̀ wọn síwájú Ọlọ́run ni.
I'm so in awe of all that they've had to go through, and they still find a way to keep going. You can find out more about tonight's episode on our website, or you can follow us on social media and interact with us. You'll find us on Facebook, Twitter, and Instagram. Join us after the break to see how Airtel touches the lives of the Akomolafe family. You don't want to miss this.
Touching lives.
Welcome back to Airtel Touching Lives. The Akomolafe family are still in the studio with us. Thank you so much for coming in today.
Thank
We really appreciate it. Airtel have been listening to all the things that you've been going through, and we also applaud the fact that you just keep going regardless. And we want to help you. So the first thing that Airtel wants to do for you is to provide educational support for your three children.
Olúwa ó ṣé o, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé o, Jésù ó ṣé o, Jésù ó ṣé o. Airtel, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, ó ṣé o, Olúwa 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 ó ṣé, hallelujah, Olúwa ó ṣé o.
And we haven't finished. We haven't finished. And Airtel is going to rent a shop for you and supply food for you to sell.
Ah! Ọlọ́run ṣé o, Olúwa ṣé o, Airtel ṣé o, Ilé-iṣẹ́ yóò ní jóná. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Airtel ṣé o, ilé-iṣẹ́ yóò ní jóná o. Ilé-iṣẹ́ yóò ní jóná o. Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé o. Ògo ni forúkọ mímọ́ rẹ.
Airtel. Thank you, Jesus. Thank you, Airtel.
What is this going to do for you?
Ọpẹ́ olóore àdáàdá tán ni o. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Airtel, iléeṣẹ́ yín ò ní jóná o.
Òkè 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 báyìí lọ́wọ́ afúnni ń gbé o. Ẹ máa lọ sókè ni, ẹ ní wálẹ̀ o. Wọ́n máa máa gbọ́ yín káàkiri àgbáyé ni. Ẹ tẹ̀. Ẹ wá wo ohun tẹ́tẹ́ ṣe fún mi. Ẹ wá wo ohun tẹ́tẹ́ ṣe fún mi. Wọ́n nu omijé mi nù, wọ́n tún sẹ́kún mi dẹ̀rín o.
Ẹ wá wo tẹ́tẹ́ ṣe fún mi. The Lord is good.
Ẹ wá wo ohun tẹ́tẹ́ ṣe fún mi.
Victory at last. Victory at last. Victory at last. Olúwa ò ṣé. Olúwa ò ṣé o.
Wọ́n nu omijé mi nù, wọ́n tún sẹ́kún mi dẹ̀rín o. Ẹ wá wo ohun tẹ́tẹ́ ṣe fún mi.
Olúwa ṣeun.
Thank you, Lord.
Olúwa ò ṣeun. Olúwa ò ṣé. Olúwa ò ṣé. Ògo ni forúkọ Olúwa. Olúwa ò ṣé o. Hallelujah. Ògo ni fún Kristi. Ọba àwọn ọba ò ṣé. Olúwa àwọn olúwa ẹ ṣé. Ọlọ́run àwọn ọlọ́run ẹ ṣé. Ọlọ́run tó ń gbàdúrà ẹ ṣé. Olúwa ò ṣé. Olúwa ẹ ṣé gan. Ògo ni forúkọ Olúwa. Alágbára ẹ ṣé. Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa. Olúwa ò ṣé.
Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ó nu omijé mi nù,
ó wá sẹ́kún rẹ̀ dẹ̀rín o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún wa.
Ẹ wá wo ohun tẹ́tẹ́ ṣe fún mi o.
Ó ti tó, ó ti tó.
Ẹ wá wo ohun tẹ́tẹ́ ṣe fún Ó nu omijé mi nù,
Ó ti tó, ó ti tó.
Ó wá sẹ́kún wa dẹ̀rín o.
Ẹ wá wo ohun tẹ́tẹ́ ṣe fún
Ó ti tó, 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 ó ti tó.
God of mercy.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
God of mercy. Ọlọ́run orí òkè ayọ̀.
Kẹ́ jókòó, kẹ́ jókòó, ó ti tó, kẹ́ jókòó, kẹ́ jókòó, kẹ́ jókòó.
Thank you, Jesus.
Kẹ́ jókòó, kẹ́ jókòó, ó ti tó, kẹ́ jókòó.
Olúwa ò ṣé.
Kẹ́ jókòó, kẹ́ jókòó, Ọlárẹ̀wájú, kẹ́ jókòó.
Hey, my Lord. God of mercy. Hey, èmi nìkan tán. Èmi
We have had songs of joy, we've had cries in the studio, we've had praise, we've had worship, you name it, we've had it today. But this is the joy that we get from just putting a smile on people's faces. Don't forget, until next time, you're watching Airtel Touching Lives. We meet Folashade Adefioye and her family.
We didn't know how she got paralyzed. We just discovered she woke up and she found herself paralyzed.
Tí mi ò bá rí ìrànlọ́wọ́ gbà, kò síbi tí mo lè gbé gbà, kò sí bí mo ṣe lè tọ́jú àwọn ọmọ. Gbogbo nǹkan á kàn tún wá lágbára, á tún háìdì sí mi.
The situation is pathetic. I almost cry whenever I remember the situation.
Ẹ tẹ́ ẹ ṣé o, ẹ tẹ́ ẹ tẹ́ ẹ ṣé o, iléeṣẹ́ yín ò ní jóná o, a dúpẹ́ o.
I wanna touch your life. I wanna be the change.